Ẹ̀yin àgbààgbà ní ilẹ̀ Yorùbá, ẹ mà fura, torí pé pánsá ò fura pánsá jáná, àjà ò fura àjà jìn, bónílé ò bá fura olè ní oko. Ẹ fura o, kẹ́ ẹ sì bá Tinubu sọ̀rọ̀ kó yéé báwọ́ mọ́ tó bá lọ síbi iṣẹ́ àkànṣe. Ẹ wo fídíò tẹ́ ń wò yìí, obìnrin òyìnbó yìí ó ti fi kinní kan ba ààrẹ lọ́wọ́. Ẹ wo fídíò yìí dáadáa, ẹ ó rí wípé arákùnrin kan ó mú kinní kan wá fún obìnrin yìí, ó fi sí ọwọ́. Lẹ́yìn ìgbà náà ni ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ba obìnrin yìí lọ́wọ́. Obìnrin yìí farabalẹ̀ kí kinní náà kó lè wọnú ọwọ́ ààrẹ dáadáa. Lẹ́yìn ìgbà òun ó sì tún fi kinní náà sápò padà. Ẹ wò ó, ẹ wò ó, ẹ ó rí wípé obìnrin yìí ó fi kinní kan ba ààrẹ lọ́wọ́. Kí ni ó ń kọwọ́ bàpò sí lẹ́yìn ìgbà tó bawọ́ tán? Ṣe kíyèsí, ẹ fura o. Ẹ jẹ́ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó rírú fídíò yìí. Ẹ̀yà Yorùbá, ẹ pàrọ̀ ẹ pọ̀dọ̀ finú yín. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ kó rí fídíò yìí, torí wípé ewu ń bẹ lóko lóńgẹ́ o, lóńgẹ́ gan fúnra ẹ̀ ewu ni o. Ẹ mà fura, ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá, ẹ mà fura, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ mà fura. Ha, wọ́n ń fi nǹkan ba ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Àwọn wo gan ni wọ́n wà nídìí iṣẹ́ yìí? Torí pé obìnrin òyìnbó yìí ó dàbí wípé agbaṣẹ́ṣe ni. Àwọn wo ni wọ́n gbé iṣẹ́ yìí fún un? Àwọn olóṣèlú wo ni wọ́n dì pàǹpá láti ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lulẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fura o, ìfura lóògùn àgbà.